Jẹ́nẹ́sísì orí 33. Jákọ́bù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wò, sì kíyèsí, Esau dé àti 400 ọkùnrin pẹ̀lú rẹ̀. Òun sì pín àwọn ọmọ fún Léà àti fún Rákẹ́lì àti fún àwọn ìránṣẹ́bìnrin méjèèjì. Ó sì ti ìránṣẹ́bìnrin àti àwọn ọmọ wọn ṣáájú, àti Léà àti àwọn ọmọ rẹ̀ tẹ̀lé wọn, àti Rákẹ́lì àti Jósẹ́fù kẹ́yìn. Òun sì kọjá lọ síwájú wọn, ó sì wólẹ̀ lé ẹ̀rìn méje títí ó fi dé ọ̀dọ̀ arákùnrin rẹ̀. Esau sì súré láti pàdé rẹ̀, ó sì gbá a mú, ó sì rọ̀ mọ́ ọ lé ọrùn, ó sì fi ẹnu kò lé ẹnu, wọ́n sì sọkún. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì rí àwọn ọmọbìnrin àti àwọn ọmọ, ó sì bí pé, ta ni wọ̀nyí pẹ̀lú rẹ̀? Òun sì wí pé, àwọn ọmọ tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ fún ìránṣẹ́ rẹ̀ ni. Nígbà náà ni àwọn ìránṣẹ́bìnrin súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, àwọn àti àwọn ọmọ wọn, wọ́n sì tẹríba. Àti Líà pẹ̀lú, tí òun ti àwọn ọmọ rẹ̀ súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì tẹríba. Níkẹyìn ni Jósẹ́fù àti Rákẹ́lì sì súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì tẹríba. Ó sì wí pé, kí ni ìwọ fi ọwọ́ tí mo pàdé nì pè? Òun sì wí pé, láti fi rí oore ọ̀fẹ́ ní ojú Olúwa mi ni. Esau sì wí pé, èmi ní tó, arákùnrin mi, pa èyí tí o ní mọ́ fún ara rẹ. Jákọ́bù sì wí pé, bẹ́ẹ̀ kọ́, èmi bẹ̀ ọ́, bí ó bá ṣe pé èmi bá rí oore ọ̀fẹ́ lé ojú rẹ nísinsìnyí, ǹjẹ́ gba ọrẹ mi lọ́wọ́ mi, nítorí tí èmi ṣáà rí ojú rẹ bí ẹni pé èmi rí ojú Ọlọ́run, tí inú rẹ sì dùn sí mi. Èmi bẹ̀ ọ́, gba ẹ̀bùn mi tí a mú fún ọ wá, nítorí tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ bá mi ṣe, àti pé nítorí tí mo ní tó. Ó sì rọ̀ ọ́, òun sì gbà á. Ó sì wí pé, jẹ́ kí a bọ́ sí ọ̀nà ìrìn wa, kí a sì máa lọ, èmi á sì ṣáájú rẹ. Ṣùgbọ́n òun wí fún un pé, Olúwa mi mọ̀ pé àwọn ọmọ kò lera, àti àwọn agbo ẹran àti ọ̀wọ́ màálù àti àwọn ọmọ wọn ń wà pẹ̀lú mi. Bí ènìyàn bá sì dá wọn ní àdájù ilé ọjọ́ kan, gbogbo agbo ni yóò kú. Èmi bẹ̀ ọ́, kí Olúwa mi kí ó máa kọjá nṣó níwájú ìránṣẹ́ rẹ̀, èmi á sì fà wá pẹ̀lẹ́ gẹ́gẹ́ bí àwọn ẹran tí ó ṣáájú mi, àti bí ara àwọn ọmọ ti lè gbà, títí èmi ó fi dé ọ̀dọ̀ Olúwa mi ní Seiri. Esau sì wí pé, ǹjẹ́ kí èmi kí ó fi ènìyàn díẹ̀ sílẹ̀ pẹ̀lú rẹ nínú àwọn ènìyàn tí ó pẹ̀lú mi? Òun sì wí pé, níbo ni èyí ní já sí, kí èmi kí ó ṣàrí oore ọ̀fẹ́ lé ojú Olúwa mi? Esau sì padà lé ọjọ́ náà lé ọ̀nà rẹ̀ lọ sí Seiri. Jákọ́bù sì rìn lọ sí Sukotu, ó sì kọ́ ilé fún ara rẹ̀, ó sì pa àgọ́ fún àwọn ẹran rẹ̀. Nítorí náà ni a ṣe sọ orúkọ ibẹ̀ náà ní Sukotu. Jákọ́bù sì wá lé àlàáfíà sí ìlú Ṣékémù tí ó wà ní ilẹ̀ Kénáánì. Nígbà tí ó ti Paddan Aramu dé, ó sì pa àgọ́ rẹ̀ níwájú ìlú náà. Ó sì ra oko bìrì kan níbi tí ó gbé ti pa àgọ́ rẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Amórì bàbá Ṣékémù lé 100 owó fàdákà. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì sọ orúkọ rẹ̀ ní El Elohe Israeli. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín, ẹ gbà yín wá. Ọlọ́run, a gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí pé kẹ́ jẹ́ kí a rí ojú rere pàdé lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.